Those of you staying in a house and they are beating you upright and inside out, why are you staying? I will not stay. I didn't stay. Anytime Pastor Ina did bru, bru, I left. This was in America, not in Nigeria, where I would gather a crowd for him. No, in Nigeria, I will gather a crowd now. You remember when we started Family Worship Center, we were fighting one day. I called the church. I said, "We are fighting, no, come and separate us." Therefore, I say, any man beat you, leave. I've told you this story before. One day, Pastor Ina and I were married. When we first married, we were quarreling, and I was pregnant with Blessing then. Driving from beauty school, I used to go, I did beauty school, cosmetology. We were fighting. We were arguing in the car. We were so broke, so everything was tight. We used to quarrel over 25 kobo. It was not funny. One of the days on the highway, we borrowed one somebody's Beetle. And we were driving past. So Ina got angry and hit the car. Boy, it went full. It almost hit the median. I kept quiet because here was I very pregnant. You know what? I kept quiet. He talked, talked, talked. I didn't say a word again because I saw my life was going. When we went home, I cooked. We ate. We slept. The next morning, he went to work. When he came back, he didn't see me. I was gone. You know why your husband has been beaten and beaten and beaten? It's because you have been hiding it. That one time, I left the house. He looked for me for one day, 2 days, 3 days. And then he began to pray. And I went and stayed in somebody, his friend's apartment. He didn't think I could ever go there. I went and stayed with the girl for days. And you know what? I exposed him. And when Pastor found out, he cried that day because he didn't know that what was happening around him then had entered him. Because you grow up seeing what your father does or uncles and all, and you take it, you think that is the right thing. He didn't know he had that capacity. Another time, we were arguing again, he jacked me up and pushed me. Of course, my mouth runs, you know. Is there a woman whose mouth doesn't run? That's how we were made. We don't have power, but we have a mouth. God gave you power and gave us a mouth. God is a faithful God. He does things in justice. He's a God of justice. He put mouth in my mouth and he put power in your body so that all the advantage will not be on one side. Imagine if I have the mouth and I have the power, you'll be dead. So I must have said something that got me. He jacked me and put me on the wall. And then in the process, he scratched me accidentally. When the anger finished and he saw the scratch, my husband went down and wept like a baby and then started working on himself. So Pastor Ina did not become a good man overnight. He made one, two, three mistakes. And then he said, "No, I can't be like this." And he changed. We still quarreled and argued, but it never came like that. A man beat you once, you keep it, he will beat you again. Once you have beaten a woman, you will beat her again. You must look for help. If he looks for help, come back. If he doesn't look for help, go. God forbid you stay in Family Worship Center and be beaten to death in the name of for better, for worse. The worst was not supposed to come from home. The worst was supposed to come from outside, things we cannot control. You say, "Pastor, I'm going to stay for the children." No, you're actually hurting the children. So don't stay in an abusive marriage. Look for help. Come to church. We will help you. Being married is not a guarantee. It does not make you any superior than anybody. In fact, he said if you're out of a marriage, stay unmarried. It's better to be unmarried. I lie down how I want on my bed. I eat what I want. I wear what I want. Nobody's telling me, do me this. I want pounded yam at 2 o'clock.
Ṣe rí fídíò tẹ́ wò tán yẹn? Mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá kẹ́ ẹ lè wò ó. Tó bá tẹ̀ tún jẹ́nu àwọn òjíṣẹ́ Ọlọ́run láti ń gbọ́rọ̀ nǹkan báyìí. Mo máa ń sọ nǹkan kan lórí péèjì mi wípé tó bá wà nínú marriage, tí marriage yẹn tó bá ti ń di ogun, èní lílù, ọ̀la lúlù, ọ̀la pamínkù, kúrò níbẹ̀ o, kúrò níbẹ̀ o, especially fún àtorí àwọn ọmọ ẹ̀. Má sì torí pé ọmọ ni, ọmọ ni, ọmọ ni, kò ní mo jókòó síbẹ̀ torí ọmọ mi ni. Ò ń pa ọmọ yẹn, ò ń pa àwọn ọmọ yẹn sára ni. Ẹ̀ ń train àwọn ọmọ yẹn ní nǹkan burúkú ni. Ẹ gbọ́ nǹkan tá woman yẹn sọ. Ẹ̀ ń dá ẹ̀ mú ayé àwọn ọmọ yẹn, ẹ̀ bàjẹ́ indirectly. Àwọn ọmọ yẹn máa grow sínú nǹkan tí ò dáa. Àwọn ọmọ yẹn máa rí nǹkan tí bàbá àtìyá àwọn ń ṣe bíi pé nǹkan tó dáa ni. So ẹ jọ̀ọ́, ìwọ tó o bá dẹ̀ ní ọkọ gidi, mo máa ń sọ dáadáa, má fọkọ ẹ sílẹ̀ o, má kó nínú ilé ẹ, gbàdúrà fún ọkọ ẹ, máa ṣèkẹ́ ọkọ ẹ, support your husband. Tó o bá lọ́kọ gidi, ọkọ tí ò maltreat ẹ, ọkọ tí ò kí ń body shame ẹ, ọkọ tí ò kí ń ba ayé ẹ jẹ́, ọkọ tí ò wá ìṣubú ẹ, ọkọ tó yẹ pé kò kí ń lù ẹ. And one thing tí máa ń fẹ́ káwọn obìnrin mọ̀, ọjọ́ tọkùnrin bá kọ́kọ́ lùyàn pa, tó bẹ́ẹ̀ tó gbọ́, tó ṣe anything, tó take action, tó ṣe nǹkan kan, tó gbọ́, ó ti fàyè sílẹ̀ fún ìtókùn, ó máa nù ẹ lọ ni. A máa rí i pé àtóhùn bá kúkú nù ẹ̀ tán, òun á bẹ̀, kò sí nǹkan tó máa ṣe. Ó ti gba agbára ẹ lọ́wọ́ ẹ̀, ó máa keep ẹnu ẹ̀, ó ní lè sọ̀rọ̀. Tó bá wà nínú marriage tó jógun ni, ó better kó o kó ń bẹ́ẹ̀. Tó o bá dẹ̀ wá rí i pé ara ẹ sì lè gbà á, ẹ ìwọ ni fúnra ara ẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ èyí tó ti pọ̀ jù, tẹ́mi ẹ tó o mọ̀ pẹ́mi ẹ ti fẹ́ lọ sí i, kúrò níbẹ̀ o.
Má para ẹ o, má jẹ́ kẹ́lòmíì ṣèyá àwọn ọmọ ẹ̀. Tó bá jọ́kùnrin náà ló wà nínú marriage tíyàwó ń ṣe pa mí ń kú fún, tíyàwó ò jẹ́ kó nísinmi, arákùnrin, kúrò ńbẹ̀, fi arábìnrin yẹn sílẹ̀, jẹ́ kó máa lọ lé ìyá ẹ̀. Ẹ má para yín torí marriage tí ò bá work. Marriage tó bá máa work, ẹ ti mọ̀. Èyí tí ò bá ní work, tó ti jẹ́ ogun ni, ẹ kúrò níbẹ̀. Mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá kẹ́ ẹ̀ tún wò. Ire o. I love you. Bye.